Àṣeyọrí lèmi béèrè, Ọlọ́run ọba, bàbá jẹ́ kí n ṣàṣeyọrí nínú iṣẹ́ mi. Àṣeyọrí lèmi béèrè, Ọlọ́run ọba,
Bàbá jẹ́ kí n ṣàṣeyọrí nínú iṣẹ́ mi.
Kí ni secret of success, Oòduà Republic? This is secret of success, Oòduà Republic. Mo lẹ́yìn láṣìírí láti délẹ̀ ìlérí fọ́mọ Olúwa. Lórí ńlá kàyémí ni mo ṣe mú wá. Yéésù lè máa tútẹ̀ o, ọmọ aláǹsá. Aláǹsá súnlẹ̀ mọ̀nà màtún Olúwa ti fẹ́
ọmọ bá kékeré.
Èyí secret of success, Oòduà Republic. Ẹgbẹ́ péré ká jókòó, kẹwàá gbèdè lẹ́nu mi, kẹwàá gbọ̀rọ̀ lẹ́nu Sùlẹ̀ máa tútẹ̀ o. Tóró rí bẹ́ẹ̀ lẹ́nu àgbọ̀n gbárímú dùgbẹ́dùgbẹ́ tẹ́ńtẹ́ níkù ọmọ aláǹsá ṣe bàtà máa tàṣẹ làwọn nínú lẹ́yìn nìyẹn. Má tún tẹ̀ tó ń pè é.
Ọmọ aláǹsá.
Aláǹsá gangan fún ìmàtún Olúwa ti fẹ́ kékeré.
ọmọ bá
Aláǹsá Sùlẹ̀ mọ́nà
Olúwa ti fẹ́ ọmọ bá kékeré.
Secret of success, Oòduà Republic, àkọ́kọ́ níbẹ̀ òun ní ìṣọ̀kan. Látòrí ìṣọ̀kan, ìṣọ̀kan ṣe kókó. Ọmọ Èkó, ọmọ Ìbàdàn, ọmọ Ìjẹ̀bú, ọmọ Ògùn, ọmọ Iléṣà, ọmọ Ọ̀ṣun, ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Ìlọrin, ọmọ Ìgbọ̀nà, àwọn Bìní, ilẹ̀ Yorùbá ó, ilẹ̀ Yorùbá pátá. Káṣẹ́ra wa lọ́kàn sílẹ̀ látòdì, kádìrá wa lóṣù ṣọ́wọ́n ló ṣe kókó. First secret of success, Oòduà Republic.
Èyí láṣìírí wá ṣe láti gbòmìnira.
Ká má ṣe lẹ́yàmẹ̀yà yé àwọn Èkó bọ́ ṣe má ṣe nìyẹn, àwọn Ẹ̀gbá bọ́ ṣe má ṣe nìyẹn, Ìbàdàn ó ti bá wọn lára wọn, ṣé lọrin ọ̀ ó ti di wá wọn, àwọn Òṣogbo ọ̀ ẹ fi wọn sílẹ̀. Yé mo ní káyọ̀ yẹ kúrò láàrin Yorùbá o, kálíbàdélẹ̀ ìlérí kó má di pọ́n tájà fún Sùlẹ̀ Látúndí tó bá tó wà lọ́wọ́ tán Sùlẹ̀ má tún ti kọ́ máa lọ fi ṣe yẹ̀yẹ́ wá àwọn nìyẹn sẹ́wọ̀n tún ẹnu òkò. Kákọ́kọ́ ṣíra wa lọ́kàn Sùlẹ̀ má dùkẹ́ torí pé ṣọ̀kan
Ìṣọ̀kan ṣe kókó, ó ṣe kókó.
Ká má ṣe lẹ́yàmẹ̀yà láàrin ọmọ Oòduà o. Yé ìṣọ̀kan Sùlẹ̀ mọ́ràn òun ló dá. Àkọ́kọ́ secret of success, Oòduà Republic láti ìdílé ilẹ̀ ìlérí. Ẹlẹ́kejì Súlẹ̀mọ́nà òun nífẹ̀ẹ́ ìfẹ́ tẹ̀rí ẹ̀ ìfẹ́ ṣe kókó. Ìfẹ́ tẹ̀rí ẹ̀ ìfẹ́ ṣe kókó. Ẹ jẹ́ ká lò fẹ́ láàrin wa. Ẹ jẹ́ ká lò fẹ́ láàrin wa. Ẹni tó ti ní Súlẹ̀mọ́ àtúntẹ̀ o, kó fẹ́ ní tí ó ti ní, mo lẹ́ni tí ó ti ní, kó má gara sẹ́ni tó ní. Ká má ṣe rọra wa pín, ká ló fẹ́ láàrin wa o, torí ìfẹ́ ṣe kókó. Ìfẹ́ lọ́nà òní sí wa tó fi rán àwọn òjíṣẹ́ rẹ̀ wáyé. Tọ́lọ́hún bá nífẹ̀ẹ́ wa o, kò ní rán àwọn òjíṣẹ́ wá sáyé láti wá tọ́ wa sọ́nà Sùlẹ̀ láwùjọ. Àní secret of success, Oòduà Republic.
Èyí láṣìírí oríire láti gbòmìnira.
Ẹ jẹ́ ká ló fẹ́ sinimá tún tẹ̀ ọ́, ká lè bá délẹ̀ ìlérí. Ó níbi tífẹ̀ ò bá sí la máa máa jẹ́ wa lẹ́sẹ̀ o. Ó níbi tífẹ̀ ò bá sí lẹ́nìkan máa fẹ́ mórí, la máa máa gbèrò kó má ṣe mórí. Lábẹ́ ìfẹ̀sùn lè má tún tẹ ọ̀rọ̀ bẹ níbẹ̀ kọ́ o. Nínú secret.
Of Success Oòduà Republic, òun ṣáà ní ìfẹ́ wa òsùn ní láǹsà o. Ẹlẹ́kẹta tó bẹ̀ níbẹ̀ bí wọ́n ṣe wí. Yé ìmúlẹ̀ sílẹ̀ mọ́nà wọn ló ṣe kókó. Kákóra wa ní ìjánu, kákóra wa ní ìjánu, mo ló ṣe kókó. Ká má ṣe jẹ́ kálá kó lanu, kálágbá má ṣe wọbẹ̀ rárá. Ohun tá a bá fòdòdé ká fòdòdé, kó má tẹ̀rí ta ìtara. Ara secret of success Oòduà Republic. Ikọ̀ tá a bá sọ níbi kan sílẹ̀ lásán ní tá bá ní kó má ṣe jáde, kó má ṣe jáde. Ìmùlẹ̀ súnlẹ̀ mọ̀nà mo ló ṣe kókó. Bíbélì sálẹ̀ fẹ́ lò ẹ lò pẹ̀lú inú kan, Kúránì sálẹ̀ fẹ́ lò ẹ jẹ́ ká lò pẹ̀lú inú kan. Bó lè jẹ́ ti ìbílẹ̀ ní tiẹ̀ tí àbáyé tó jẹ́ pé instant ló máa ń ṣiṣẹ́, torí Yorùbá níṣẹ́ kan, òkú bẹ nílẹ̀ Yorùbá o, ọmọ òdùn àwọn oníṣẹ́ kan. Bó jẹ́ ṣáàlà fẹ́ lọ, ẹ jẹ́ ká lò ó, torí látàyé táyé látàyé bàbá wa Sùlẹ̀ máa tún tẹ̀ o. Làwọn ọ̀dàlẹ̀ ti wà ó láàrin ilẹ̀ Yorùbá o, làwọn ọ̀dàlẹ̀ ti bẹ̀ nínú Yorùbá o. Ọ̀dàlẹ̀ tí ẹ̀rí ẹ̀ Sùlẹ̀ Látúndí, a máa sọ pọ́n máa balẹ̀ lọ ní láwùsá, ṣùgbọ́n kò kí ń yá kíá o. Àìmọye nǹkan Sùlẹ̀ máa tún tẹ̀ ló máa ti bàjẹ́ kó tó di pọ́ balẹ̀ lọ, kó tó di pọ́ balẹ̀ lọ ní ọ̀sán. A ní secret of Oòduà Republic, èyí tó tún ṣe kókó kókó nínú ẹ̀, òun ṣálò lórí, òun ṣálò lórí. Ẹni tábà ti yàn ló lórí, ẹ jẹ́ ká pọwọ́ pọ̀ ọmọ kágbédé kò yẹ o, yé kó lè ṣàṣeyọrí. Ká má ṣe joyè, kò sẹ́ni tó bá wọn. Ọmọ èmi gan mo fẹ́ jẹ́ kó jọba, ọmọ wọn gan mo fẹ́ jẹ́ kó jọba. Èmi gan mo fẹ́ di president, èmi gan mo fẹ́ di chairman. Ká kọ́kọ́ yẹ̀yẹ́ kúrò ọmọ láàrin wa o, ẹni tọ́lọ́hún báyọ̀ o dènà ìlérí ìyẹn láàrin wa o. Ká pa wọ́n pọ̀ o, kájọ ṣe ọmọ kó lè bá mọ̀ pé kó lè ṣe dáadáa. Secret of Success Oòduà Republic.
Èyí láṣírí oríire láti gbòmìnira.
Secret of Success Oòduà Republic.
Èyí láṣírí oríire láti gbòmìnira.
Bámúbámú mo yó, bámúbámú mo yó, èmi ò mọ̀ pé bí pọ́n mẹ́nìkan yé kámú yẹn kúrò kúrò láàrin wa o, kámú yẹn kúrò kúrò láàrin wa o. Yé ìwà ọ̀dájú, yé ìwà ọ̀dájú, èmi nìkan, èmi nìkan, àfẹ̀mí àfẹ̀mí, kámú yẹn kúrò kúrò láàrin wa o. Kàlíbàdé lẹ́yìn lérí, kàlíbàdé lẹ́yìn lérí. Ara secret of success Oòduà Republic.
Èyí láṣírí oríire láti gbòmìnira.
Ṣòtò nípa fẹ́ dá dúró,
Abẹ́ dá dúró.
Yé ṣòdodo nípa fẹ́ dá dúró,
Abẹ́ dá dúró.
Oòduà Nation ṣòdodo ní,
Òdodo ni.
Oòduà Republic ṣòdodo ní o,
Òdodo ni.
Ṣàtìṣe tán tí a fẹ́ lọ,
Tábẹ́ lọ.
Yé no going back, ṣó ti yá,
Ṣó ti yá ni.
Ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá,
Ṣó ti yá.
Yé ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá,
Ṣó ti yá.
Ẹ̀yin kábíyèsí.
Kábíyèsí ọba ládé ládé
Ṣó ti yá?
Ọba ládé ládé nílẹ̀ Yorùbá.
Ṣó ti yá?
Ẹ̀yin ọmọ wa tó ń bẹ lájò.
Ṣó ti yá?
Ọmọ Yorùbá tó bẹ nílùú òkun.
Ṣó ti yá?
Ẹ̀yin student tó jọmọ Yorùbá o.
Ṣó ti yá?
Yé ọmọ Oòduà, ṣó ti yá ni?
Ṣó ti yá?
Gọ́vnà gọ́vnà ilẹ̀ Yorùbá.
Ṣó ti yá?
Ẹ̀yin ọmọ Yorùbá nínú òṣèlú o.
Ṣó ti yá?
Ṣàsìkò ti tó.